Wà ń bí lónìí tẹ́ ẹ mọ báwọn eléré àwọn ilé ìjọsìn kọ̀ọ̀kan ti máa ń ṣe, ẹ̀yin lẹ́wàá dá mi lóhùn lónìí. Bẹ́ẹ̀ bá dé ìjọ Ìràpadà, bẹ́ẹ̀ bá ti ń débẹ̀, ẹ ti mọ̀ pé àwọn ìjọ Ìràpadà rèé. Bẹ́ẹ̀ bá ti ń dé ìjọ Dípà, ẹ ti mọ̀ pé ìjọ Dípà rèé. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ Babalọ́lá olómi ìyèrè o, omi ìyè. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ orúkọ Jésù, orúkọ Jésù, mo sọ gẹ́gẹ́ bí wòlíì. Bó bá jẹ́ pé Ọlọ́run ọba mi pè mí, kálẹ̀ ìhó tó lé ògùn ẹ̀ ó buyọ̀. Ẹ jọ, ìjọ wo ló máa ń ṣe bẹ́ẹ̀? Ẹ nawọ́ sókè, ìjọ wo ló máa ń ṣe bẹ́ẹ̀? Ìjọ wo lẹ pé? Ah, wọ́n mọ̀ mọ́ wọ́n ní CAC. Kábíyèsí rẹ Ọlọ́run. Àmọ́ bẹ́ẹ̀ bá débì kan, tẹ́ ẹ bá délé ìjọsìn kan, bẹ́ẹ̀ bá sọ pé you are going to pray this morning, you are going to say, "Father, every spiritual transgression fall and die in the name of Jesus. Fall, die, fall and die, fall and die, fall and die, fall, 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 fall." Ẹ jọ, ìjọ wo ló máa ń gbàdúrà bẹ́ẹ̀? Ìjọ wo lẹ pé? Mountain of Fire. Ẹ gbàdúrà fúnra yín. Ah, ó dàbí pé ẹ ti lọ chọ́ọ̀chì o. Ẹ oríṣiríṣi chọ́ọ̀chì lẹ ti dé rí. Ẹ ti mọ bí gbogbo ẹ ti ṣe rí. Bẹ́ẹ̀ bá dé jọ míì, tẹ́ ẹ bá ń gbọ́ pé, "Oh, glory be to the name of the Lord." And then when we are talking about God, all that you lay your hands upon will prosper. That is why I have the confidence that tonight will be a night of somebody. If you are that fellow, let me hear you shout hallelujah. Oh, my daddy said there is someone here tonight. You have been rising and falling, rising and falling. But daddy said you will rise, you will never fall again. If you are that fellow, let me hear you shout a better hallelujah. Ẹ jọ, ìjọ wo ló máa ń sọ bẹ́ẹ̀ o? Rìdíìmù, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ah, ah, àwọn ti lọ church, wọ́n ti lọ church débì kan. Ó dà, ẹ jẹ́ àwọn eléyìí, eléyìí nìkan náà mo mọ̀ pé ẹ lè gbà. Praise the Lord. Praise the Lord. Heavenly Father, we want to appreciate you because of today. Thank you, Father, for all that you're doing for us. I pray that you receive our thanks in Jesus' name. We have 3 points to discuss tonight. Point number 1, why revival tarries in the church. Why revival tarries in the church? We will quickly go to the book of Job chapter 1, verse 1. And then the Bible says, there was a man in the land of Uz whose name was Job. He was a righteous man. He was a blameless man. He was a man that feared the Lord. The Bible says he feared the Lord, and then he eschewed evil, and feared the Lord, and served the Lord, and followed the paths of the Lord. I pray that tonight you will receive something wonderful in the presence of the Lord. Amen. Number 2, ẹjọ́ ìjọ ló máa ń ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. And everybody come to the church and they say, Deeper Life. Ó yẹ ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ti lọ oríṣiríṣi ìjọ. Ẹ ti lọ oríṣiríṣi ìjọ. When we are talking about faith, we are talking about faith. Ẹ dẹ́kun, ìjọ wo ló máa ń ṣe faith o? Ìjọ wo lẹ pè é? Kí lẹ pè é? Òyà kìló mẹ́wò ni. Ó lọ́bì kankan. Ẹ pàtẹ́wọ́, ẹ pa èékánná fúnra yín. Ẹ gbá. Bó o ní nǹkan? Bó o ní àbò kí bọ́bọ́ yín.